Yé! Sáré bàbá, 1 million respect. Ẹ gbé ó pọ̀ fún àríṣẹ́ wòrán wọ́n mọ́ ọlọ́ọ̀sẹ̀ àríṣẹ́ kan tún tan náà kò ní bàjẹ́ fún ẹ. Àmì ó pè mí wá àríṣì, ṣé mi jọ àríṣì ni? Ó tún ní mi tanná, ṣé mi jọ NEPA ni? À ń sáyẹ̀ ní jàre, kó mẹ́rù lẹ́fà ní jàre. Olóhùn sáyà mi, ṣé ìyá mi jẹ́ wà ní? Ó tún wá ní kí n múlẹ̀, ṣé mi jọ DJ YK ni? Wà tó mú mi ṣeré ni, ṣé mo jẹ́gbẹ́ wà bẹ́ẹ̀ ni? Of course, bàbá mi ju ẹ lọ nà, bàbá mi ṣẹgbẹ́ ẹ. Tó ń fi mí àtì. Nítorí mi, ṣé mi jọ Ọdúnládé, àbí mi jọ Tẹ̀lé, àbí mi jọ Ibrahim Yẹkínní, àbí mi jọ Mọ́rílì, àbí mi jọ Síkọ̀dù, àbí mi jọ Fẹ́mi? Ìyẹn èmi àbí ìwọ̀n collect. Mọ wo wèrè, collection of igbó ni, it's not for children, má lọ fà rárá. Inú ni gíran wà kí ṣojú o, anytime tó bá ti rí kó jẹ́ kó máa jẹ́ kó ta ní.